How are you? Yeah, short while, okay.
I'm okay. I'm very well.
How you doing?
Fine. Yeah, it's upstairs.
Okay, fine. All right. So quick one before we go upstairs.
Okay.
So this is a transmitter. A máa fi sínú báàgì ẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá ń sọ pátápátá, òun ló máa la máa gbọ́.
Okay.
Ó dẹ̀ máa máa record.
Okay.
So we are going to have a receiver here.
Oh, all right, sir.
So, and I'm going to put one or two things on your phone, like settings.
Okay.
Okay. So that in case the crash bá wà níbí, a máa ní backup níbí, and in case the anything bá ṣẹlẹ̀ níbí, a máa ní backup níbí.
Okay.
Ṣó ti yé bẹ́yẹn?
All right, sir.
Yeah, so, all right. That's it.
All right.
That's it.
Okay.
Yeah.
Ẹ jẹ́ n wo fóònù yẹn náà. Kémi náà ṣe backup nǹkan tí ọ̀gá ti ṣe ń sìn so that a máa ní gbogbo ẹ̀ accurately.
Okay. Oh, all right.
It's better. It's good.
Kẹ́lẹ́ rí ẹ, madam, ẹ fọkàn yín balẹ̀. We are professionals, this is what we do. Àmọ́ bá ṣe máa ń handle àwọn tó ń wùwà báyìí.
All right.
Just put your mind at rest.
All right.
All right. So after you.
Thank you. All right.
All right.
Thank you.
Now showing.